Hello everyone, welcome to Toyeen Talks Sunday. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Tí ò bá kí ń ṣe ìjà ìlara, ẹ̀yin mẹ́rin bí márùn àbí ẹ wá rí ìyá Muiz kò yí pé kò rí jájẹ o. I watch all her videos. She's okay on her own. Bóyá èyí tó jẹ́ third one and the fourth one ló kù. Ṣùgbọ́n aláwòrán gbé aláàánú kan, ó gbé àràbà kan tì yín. Nígbà míì inú ẹbí míì a lè má rí méjì, ó lè jẹ́ mẹ́ta, ó lè àánú ni ọmọ ni òbí mi máa ń rí gbà tó jẹ́ pé gbogbo ọmọ ẹ̀ pátá ló máa dìde. Àánú ni kò kí ń wọ́pọ̀. Ìmí ò lè jẹ́ méjì péré lọ́lọ́run máa fi ta wọ́n lọ́rẹ nínú ẹbí yẹn. Ìmí ò lè jẹ́ ẹyọkan, ìmí ò lè jẹ́ mẹ́ta. Ẹ mọ̀ pé kò yí zì ṣá. Ògo ibi ògo, ẹ ran ojú yín kalẹ̀ báyìí, ẹ dẹ̀ fi ọwọ́ ara yín ṣera yín. Bẹ́ẹ̀ bá ń jà bíi kẹ́ ẹ kú kọ́, ẹ kọ́kọ́ mú ìjà wèrè tẹ́ ń jà yẹn, ẹ gbé sẹ́gbẹ̀ẹ́ kan náà. Ẹ̀gbọ́n yín ti ń kọrin ẹ̀ sí yín létí pé nǹkan báyìí, nǹkan báyìí, bí ò sọ lẹ́nu gangan pé òun fẹ́ kú. 24/7 ló ń fún yín ní sign. Tó bá jẹ́ pé at that moment, ó lè jẹ́ pé ràpadà ẹ̀mí gangan lẹ̀gbọ́n yín nídìí nígbà yẹn. Kò dẹ̀ sí kankan tí iye ẹ̀ ṣí, kò sí kankan tọpọlọ yín pé. Ṣùgbọ́n tó bá jẹ́ ẹ fẹ́ ṣe kúbẹ́ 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 kúbẹ́, èmi sá kúbẹ́ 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 rèlé aláwo náà, bí bá fẹ́ ṣe tira yín kúbẹ́ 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 kúbẹ́, màmá sá kúbẹ́ kúbẹ́ rèlé oníṣègùn, ẹ máa lọ mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe kíni, bẹ́ẹ̀ ṣe fẹ́ dáàbò bo ara yín, bẹ́ẹ̀ ṣe ní kúkúrú, bẹ́ẹ̀ ṣe ní rí jàǹbá, ẹ mọ bẹ́ẹ̀ ṣe ń dáàbò bo ara yín. Ẹ kàn lè rò pé gbin ọ̀run ń ṣiṣẹ́ fáwọn èèyàn, ń ṣe gbó ń ṣàwo ni, kó má rí ìdí ara ẹ̀. Ẹ sáré nítorí ẹ̀gbọ́n yín. Ó kọ́ sí yín létí dáadáa àti pa náà, eléwé bántú, eléwé túdè máa túdè máa jáde, gbogbo yín pátápátá lè máa fìlẹ̀. I swear, ẹ máa mọ́ lára kìkìkìkìkì. Ah, mọ mímì tí ìgbé kọ́ mo ṣe bẹ̀rẹ̀ ni mà. Ẹ mọ́ lára. Ẹ sáré nítorí ẹ̀gbọ́n yín. Ẹ wò ó pé ah, ìyá yín o, bó ṣe ṣe náà ní tí màmá kú, eléyìí ò tún gbọdọ̀ ṣẹlẹ̀, kò sí bàbá láyé mọ́. Gbogbo ibi tẹ́ ẹ bá máa wọ̀ nígbà míì, ẹgbẹ́ lè má rí ohun tó ń ṣera ìṣẹ́, ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹ ṣera yín lọ́kan, gbogbo ohun tó bá yẹ kẹ́ ẹ ṣe, egbín ń lo ewé ń legbò, kò ń ṣe èwo ẹ̀, ẹ máa bá a lò. Bọ́ bá nírà padà ẹ̀mí lọ́kàn, ẹ máa bá a ṣe. Bọ́n bá lélẹ́yìí lọ́kàn, ẹ máa bá a ṣe. Tẹ́ ẹ bá bẹ̀rẹ̀ sí ní tójú bọ káàkiri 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 láti dóòlà ẹ̀mí ẹ̀, kò pọ̀jù fún yín. Ṣùgbọ́n kú tán, ẹ wá kéyín bí eyín wèrè, ẹ wá kéyín sórí íńtánẹ́ẹ̀tì, yẹ́nyẹ́nyẹ́nyẹ́nyẹ́, ó lògo mi nì, ó gba pátá mi nì, iṣẹ́ olówó pátá mi ń jọ yẹn, bí mo ṣe ń wọ̀ báyìí ló ń bọ́lẹ̀, bí mo ṣe ń wọ̀. Orí yín ti burú bí eégún tó léwèrè. Má bínú o, bẹ́ẹ̀ mi ṣe rí lélẹ̀. This is me. Ẹ wá ń kéyín síta bí ọmọ ọjọ́ mẹ́jọ, ẹ ṣe yín sábọ́, ẹ wá ń wọ̀ṣì ìdọ̀tí ẹ̀gbọ́n yín, ẹ wá ń fà á lórí íńtánẹ́ẹ̀tì láti dọ́tàrábìnrin yìí ti kú. Ẹ jẹ́ ó sinmi, ẹ jẹ́ kó kú mà yìí sinmi. Ẹjọ́ ni lẹ́nìí, ẹjọ́ ni lọ́la, ẹjọ́ ni lọ́túnla, igbigbigbigbì igbigbigbigbì igbigbigbigbì. Kí ló dé sẹ́yìn nìkan ni ọmọ ìyá Awùsá ni yín? Ẹ jẹ́ káwa yìí mọ̀, àwa náà lẹ́bi. Ẹ jẹ́ ká mọ̀ gbangba gbangba ibi tẹ́ ẹ tò sí lọ́dọ̀ ẹ̀. Ọmọ ìyá Awùsá ni yín. Ògiri yín òun ló lanu tálàǹgbá àríkẹ́ fi wọbẹ̀. Tó bá jẹ́ pé ẹ súnmọ́ pẹ́kípẹ́kí níbi tẹ́ ẹ ti ń ṣiṣẹ́, èyí tó lóhùn tí mò ń bọ̀, nǹkan kan ni máa mú yín o, ìkankan mo ráyè léni yìí jẹ́ wákàtí 3, mo ráyè fún yín dáadáa léni. Iyì ìyá Muiz yìí, Nígbà tẹ́gbín kú tán, ibi tí mo ti kọ́kọ́ ní problem pẹ̀lú woman yìí, nígbà tí Egbin kú tán, mo rò pé, ah, èèyàn kú, èwo ló ń fẹyín bí eyín mùsùn yìí? TikTok. Ah, kábíyèsí Ọlọ́run, Ọlọ́run má jẹ́ ń kú fọ́tá yọ̀, Ọlọ́run má jẹ́ ń kú fún ẹni ibi yọ̀, Ọlọ́run má jẹ́ kí ọ̀tá gbògo lórí ayé mi. Ẹ bá ń sọ títí yín, ẹ ní kú fọ́tá yọ̀. Mo wo wúmà yẹn báyìí nígbà tó fẹ́ sin Ẹ̀gbin lọ́jọ́ tẹ́gbin kú lórí bẹ́ẹ̀dì, bẹ́ẹ̀dì yẹn gan ti dọ̀tí. Àríkẹ́ ní ẹgbẹ́ wúmà yẹn sórí ibẹ̀, yàrá tí ò kì í fẹ́ wọ̀, ibẹ̀ lẹ gbé sí. Ó lóun lòun lọ mú aṣọ tóun tẹ̀lé, aṣọ white yẹn. Ó sàn kankan, ó ní ẹ mọ̀ kí ẹ nígbà tó kú pé ṣe wọ́n tán, ó ti kú. Mi mọ̀ bóyá yẹn lóòótọ́ àbí irọ́ ni, because action speaks louder than voice. Your action, it speaks louder than voice. Ráfẹ́mi, ẹ kúrọ̀lẹ́. Mr. Kẹ́hìndé, ẹ kúrọ̀lẹ́. Ó ní ẹ̀ ń fọwọ́ tẹ̀ lọ́yàn báyìí ṣe àtọ́tán. Èmi ò mọ̀ bóyá òótọ́ ni, mi ì sí ń bẹ̀. Ìgbà tí mo gbọ́ bẹ̀ yẹn, mo ní ó lè má jẹ́ òótọ́. Àríkẹ́ náà lè máa wá nǹkan tó fẹjọ́ fi ṣùkà ara wọn lẹ́sẹ̀ pé ó yá, sọ tiẹ̀, kémi náà yín ẹ̀ ń bọ̀ lẹ́sẹ̀ ń bí báyìí. Ẹ lè máa fi yẹn jà ìjà ẹnu, kó má jẹ́ òótọ́. Ó ní wọ́n fẹ́ wẹ̀ fún Egbin, páwọn ọ̀rẹ́ ẹ péjọ síbẹ̀ ní tìbà póun lòun ní àhá àìlèyà ẹ sì bọ́ra òkú lójú àwọn ọ̀rẹ́. Ìyá Muiz sọ nǹkan kan online. Ó ná ní kóun fi òkú Egbin ṣe ẹlẹ́yà torí polo ògo àwọn. Ah. In fact, ilé ayé fúngbà díẹ̀ ni, ọmọ aráyé ẹ ṣe rere o, àfi ká máa hùwà rere rere ló tọ́. Ọjọ́ mélòó la fẹ́ lò láyé tá a máa máa wéwèé rìn? Ilé ayé yìí ó simple gan-an, ó simple gan-an. Tí n bá bínú, mo ti bínú tèmi yùyù, ó ti tán. Tí n bá ibi tí mo ti sọ̀rọ̀ yìí nísinsìnyí, ó ti tán, mo ti lọ sùn. Bá dẹ̀ fẹ́ gbàdúrà kí n gbà. Like, ilé ayé yìí ti simple jù ju ká máa robi síra wa lọ. Kí là ń robi síra wa fún? Kí lédè? Kí là ń gbà lọ́wọ́ wa? Ojú ọ̀run tẹ́yẹ fò láì faragbára wa. Ọjọ́ tí wúmà yìí kú, tí mọ́mi Muiz àtọ̀rẹ́ ẹ̀ lọ́n ṣe oh, Egbin ti dájú, Egbin ti dájú, téèyàn bá ti dájú á tètè kú. Ṣe rí action yín? Ó ní oyún sínú, oyún ìbẹjọ lóní. Mo wò báyìí, mo ní ta lélẹ̀ mi tẹ́ tètè mọ̀ pé àbúrò Egbin ni. Mo ní àwọn wo ló wà ní ẹ̀gbẹ́ Egbin yìí lórí bẹ́ẹ̀dì tí wọ́n ń ṣe fídíò, tí wọ́n ń fẹ̀yìn, tí wọ́n ń ṣe? Ah, ọmọ ìyá ẹ ó ṣaláìsí lọ́jọ́ yẹn gangan gangan, and you still have appetite àbí ability to carry your TikTok and ah, èmi ò mọ bó ṣe rí, mi ì mọ̀rú àwọn ọmọ ìyá mi. I don't know, I don't know, mi mọ̀, mi mọ̀, I don't know bó ṣe lè rí lára yín ní ọjọ́ tí Egbin kú, tẹ́ ẹ dẹ̀ mú fóònù. Mi respect pé ó yẹ kẹ́ ẹ mọ ibi tí fóònù wà. Ọlọ́run ọba ń gbọ́, mi respect pé ó yẹ kẹ́ ẹ mọ nǹkan tó ń jẹ́ online ní ọjọ́ yẹn. Ọlọ́run ọba ń gbọ́, àwọn tó wá lè máa ṣe online kẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ máa rí later, but for your own family, Ẹ̀gbin ọ̀run ẹ, ẹ̀yin tẹ́ ẹ ti gbé TikTok lójú ẹsẹ̀, kò sí pé 24 hours, TikTok yín ti kún dìbà, péèjì yín ti kún dìbà. Mi ò rò bóyá yẹ kẹ́ ẹ mọ̀ nǹkan tó ń pè TikTok. Ẹ ṣèṣe wípé olórí burúkú ara ẹ̀ ti lọ, ó tán, ẹsẹ̀ mẹ́fà, gbogbo ohun tó kó jọ ṣó tán nǹkan ló dà lè.
Ní ìlẹ́yìn lẹ pa o. Ẹ má yí ọ̀rọ̀ mi o, ẹ má misquote mi. Mi ní ẹ̀yìn lẹ pa, ṣùgbọ́n your action speaks volume. Ó lóyún, ó lóyún ìbẹ̀jọ. Ẹ ṣẹ̀ṣẹ̀ wípé èèyàn tó kú yẹn, ó jẹ́ ẹni tó tí ó ẹ tó mu ọmú tán, tẹ́ gba ọmú lẹ́nu ẹ̀. Ẹ ṣẹ̀ṣẹ̀ àtọ̀ àtọ̀. Egbin ṣẹ̀ṣẹ̀ kú 2 months. Party lẹ́ni, party after party, party after party, party ní ra yìí, ijó ní ra yìí. Ẹ tiẹ̀ ṣe bí ẹni wípé God, Ọlọ́run má jẹ́ ń kú fọ́tayọ̀, Ọlọ́run má jẹ́ ń dèrò ayọ̀ náà lójijì. Ewu dẹ̀ ń dùn mí. Ìṣẹ́jú ìṣẹ́jú, ijó nira yìí lórí TikTok. Ìṣẹ́jú ìṣẹ́jú, ijó ni ra yìí. Ẹ tí ẹ ṣẹ̀ṣẹ̀ wípé kẹ́ ẹ tí ẹ mú òkú yìí, kẹ́ ẹ tí ẹ fún ní 41 days without doing anything online. Wọ́n fẹ́ kó followers yín lọ ni? Wọ́n fẹ́ kó ṣọ́ọ̀bù yín látọ̀ online lọ ni? Kẹ́ ẹ tí ẹ wò wípé bó bá jẹ́ yín gangan nìyá ẹ̀ kọ́. Just 41 days gbáko without doing anything. Ẹ mú ọ̀nà ẹ̀gbọ́n yín àtọ́ bó ti wọ́n mọ́. Ẹ mú ọ̀nà ẹ̀gbọ́n yín àtọ́ àtọ́. Ẹ kàn ń ṣe bàlàbàlà bí ewé ojú omi, àti yẹ ẹ̀rì tó sìn, àti yẹ ẹ̀rì Ràṣìdá, àti yí ìránṣẹ́, gbogbo yín pátápátá, ẹ kàn ń ṣe bàlà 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 bí ewé ojú omi. Ẹ ṣe bí ẹni wípé kìíní ìdùn yìí. Ẹ jẹ́ kí àwa aráàta ká mọ̀ àtẹ̀kọ́ sí ẹni yìí. Ń bọ̀, mo ń bọ̀. Ah, ilé ayé, Ọlọ́run má jẹun wáyé, má jẹun wáyé o. Ń bọ̀.
Ojú mi rí tó láti ọmọ wọ́ kéèyàn hate ọmọ títí kó torí ẹ̀ má ṣe sọmọ lórúkọ fún. Kéèyàn kórìíra ọmọ inú ẹ̀ títí kó torí ẹ̀ má ṣe sọmọ lórúkọ fún. Ẹ̀yin tẹ́ ẹ celebrate birthday yẹn fún mi, ẹ lè mọ oore tẹ́ ẹ ṣe o. Ẹ̀yin gan lòbí mi. And the Lord will celebrate you. Ọlọ́run tó gbé mi kúrò láàrin ègún, Ọlọ́run tó gbé mi kúrò láàrin ẹ̀gún, ó máa fàyè ògo gbà yín. Ẹ máa rógo lò láyé o, ẹ máa jẹ́ èèyàn, ẹ dẹ̀ máa dẹni yìí láwùjọ. Gbogbo ìwọ tó ń fèsì rejection yẹn, that is not the end of you. The only thing you need to do is summon courage. Be there for yourself. Be ready for yourself. When they reject you, don't reject yourself. Even when parents don't see the best in you, see the best in yourself. When family rejected you, please.
Ṣé ẹ rí ọ̀pọ̀lọpọ̀ ń gbà mí ẹbí? Mo ti sọ tàríkẹ́ o, ó dẹ̀ tún ṣì ní tí mo máa sọ. Ẹbí nígbà míì, ọ̀pọ̀lọpọ̀ ẹbí èèyàn, ìmí ò kì í fún èèyàn ní full support nígbà téèyàn bá ń ṣe nǹkan, nígbà téèyàn bá ń gun àkàbà ògo ńgbà míì, fíw díẹ̀ nínú àwọn ẹbí èèyàn ló máa ń, ẹbí tó bá dáa, díẹ̀ nínú wọn ló máa ń support èèyàn. Nǹkan kì í ṣóhun nìkan. Ṣùgbọ́n ẹni téèyàn bá rí, wọ́n lẹ́ni tó bá kun níkùn lèèyàn ń bá jayé. Ẹni téèyàn bá rí ló máa fi ṣọmọ ìyá ẹ̀, ẹ gbà bẹ́ẹ̀. Ẹni téèyàn bá rí, mo máa ń sọ pé ó dáa kéèyàn ṣe ra àyàn lọ́kan, kéèyàn ṣe ra àyàn ní ọ̀kan.
Ẹ jẹ́ kí n fira mi ṣe example kan. Èmi àtàwọn ọmọ ìyá mi, we are three, mẹ́ta péré ni wá. Èmi làkọ́bí, mo lọ́kùnrin méjì lẹ́yìn. Àwa mẹ́tẹ̀ẹ̀ta yìí, kò sí kankan. Mummy Adéníkẹ́, ẹ kúrọ̀lẹ́ máa. Mummy mi rí message yìí. Ẹ kúrọ̀lẹ́ máa. Ìyá mi lo sim yẹn mọ́. Tá bá ṣe tán, ṣe gbọ́. Ẹ kúrọ̀lẹ́ màmí, ẹ kújọ́ mẹ́ta. Àwa mẹ́ta ni. Èmi làkọ́bí, mo lọ́kùnrin méjì lẹ́yìn. Ṣé ẹ rí àwa mẹ́tẹ̀ẹ̀ta yẹn? Wo, ìwọ tó o bá máa yà wá, àwa try gan o. Tí n bá fẹ́ tọ̀, bóyá nǹkan kan ń ṣe mí, wọ́n ti mọ̀. Bí nǹkan kan bá ń ṣe wọ́n, I will know. Ìkan nínú wa tó dàbí gbẹ̀yìn ló fẹ́ jẹ́ pẹ́ni tó dínú díẹ̀. Ìwọ̀n ọmọdé máa ń fojú ẹ̀ rí, ó wà níbí báyìí pẹ̀lú mi. Ìwọ̀n tí máa ń fojú ẹ̀ rí, ọ̀bí ẹ̀rí ògbó mi ní kéèyàn má ní nǹkan títí ẹ̀ tó lè gbé pamọ́, but there are some things tó ò ní gbọ́dọ̀ dínú fáwọn ẹbí ẹ. Àwọn ọmọ ìyá àjú mẹ́ta lọ. Tí nǹkan bá ń ṣe é, jẹ́ ká mọ̀. Nígbà yẹn làwọn tó kù máa lè sáré. Èmi tí mo wà ń bíbáyìí pẹ̀lú ẹ, jẹ́ kí n mọ̀, máa lè pe àwọn tó kù. Nǹkan báyìí báyìí ń ṣẹlẹ̀. Má dínú, kò sẹ́ni tó gbọ́dọ̀ dínú nínú wa. Ẹ mọ ohun tó ń ṣe mí, ẹ lè mọ ibi tẹ́ ẹ ti máa bá mi sáré. Nígbà tí n bá di ẹnu kúkúkú, ẹ kúrò lẹ́bàrà Bádéjọ, wọn ò ní mọ̀. Nígbà tí èmi àti Mary máa kọ́kọ́ pàdé, they all know. I told them everything, including my husband, everybody. Mo ṣe pàdé èèyàn báyìí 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 báyìí. Kí n tó bá ẹ ní conversation tó pọ̀ jù, máa ti feed àwọn ọmọ ìyá mi àti ìyá mi. Máa ti jẹ́ kán mọ̀. Nǹkan míì tí mi bá rí, wọ́n lè rí ṣáájú mi. Ah, sister, no, ẹ má lọ bẹ̀ yẹn, ẹ má ṣe nǹkan báyìí. Ìṣọ̀kan da nínú ẹ, ó dáa. Mo mọ nǹkan tí mò ń sọ, kéèyàn má jọmọ ìyá Haúsá. Mo mọ nǹkan tí mò ń sọ, kó dáa, nǹkan burúkú ni. Torí bá ń fọkàn nínú wa nílé, tó bá pè mí, tó ráyè pè mí, sister, ah, kan báyìí báyìí dẹ̀ ṣe mí o. The next thing fún mi láti ṣe, gbogbo wa pátápátá láàrin ìṣẹ́jú kan, everybody gbọ́dọ̀ mọ̀. Everybody. Borí bá ń fọkàn nínú wa, ara mi ò yá lójú ẹsẹ̀ ń bẹ̀ ni. A gbọ́dọ̀ mọ̀. Tó bá jẹ́ owó lẹ fẹ́ ná, ó yá, ó yá, ó yá, ó yá, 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 yá. Ah, àwọn ẹni yóò mọ̀ ọ ẹ ṣé ẹ mọ̀ tún mọ̀ kí èèyàn sọ̀kanà nínú ọmọ ìyá èèyàn ni. Ẹ lò rò pó ti lọ kẹ́ ẹ ṣe bó lórí burúkú ti lògo wa. Ìgbà tẹ́ máa kígbe ò tí yá. Ẹ lọ kọ date ní ìsílẹ̀, ẹ ṣì máa feel ẹ̀. Kò sẹ́ni tí ò wúlò fẹ́ni kankan, àfi tá a bá máa tanra wa. Kò sí anybody tí ò wúlò fún anybody èèyàn, àfi tá a bá máa tanra wa. Ẹni yìí àti kékeré ló lóun ti ń fèsì rejection. Mi like ẹ̀, mi like ẹ̀. Sister Mary sọ̀rọ̀ kan níjọ́ kan, níjọ́ tán ṣe program. The same thing like Egbe Ọ̀run, ó sọ lórí program pẹ̀lú àwọn ọmọ ìyá ẹ̀, pẹ̀lú òbí ẹ̀. The same thing exactly. Ẹ jọ, ibi tó bá ti rí peace, ibi tó bá ti rí fọkànbalẹ̀, ibi tó bá ti rí comfort, ibẹ̀ ló máa wà, ibẹ̀ ló máa dúró. Ẹni tó ní comfort pẹ̀lú ẹ̀yẹn ló máa mọ so many things nípa ẹ̀. Ẹ jẹ́ kí n lo èmi àti as an example. Èmi àti ẹ lè wà lórí phone 1 hour, 2 hours. Ọ̀rọ̀ tájọ máa ń sọ òjò, ọ̀rọ̀ content, ọ̀rọ̀ life ẹ̀, life mi, like àwọn nǹkan díẹ̀díẹ̀. Ká tó sọ̀rọ̀ life àti sọ̀rọ̀ content, 1.5, 30, 1 and a half, 1 10, 1 hour 30 minutes. Ẹ jọ, èmi ní Like, okay, ẹni báyìí náà rí mọ́, ẹni báyìí náà rí mọ́, ẹni báyìí náà rí mọ́ 24/7. Èmi náà mú bẹ́ẹ̀ yóò tiẹ̀ tí ì rí mi, èmi náà ṣàmọ̀. Ọlọ́run má jẹ́ kí nǹkan kan ṣe é. Kọ́ wa ní ṣe bí torí ẹ̀ ni, torí ẹ̀ ni òkúkú ṣe jẹ́ ká mọ kó súnmọ́ wa. Ṣe bó máa ń sọ pé tí à ń ké kan ní ibi tó ti rí comfort. Nǹkan tí mò ń sọ yìí, nǹkan tó ń ṣẹlẹ̀ sí Egbin yìí, exactly nǹkan tó ń ṣẹlẹ̀ sí Mary náà ni. Ọmọ ìyá, ẹ ṣera yín lọ́kàn, ẹ má jọmọ ìyá Haúsá. Kò sí ẹni tí ò wúlò fúnra èèyàn. They are the same father, the same mother. Mọ́mí Adébísí, the same father, the same mother. Ẹ ríbi tó tún wọ́ọ̀sì sí. Káàtì ẹ̀ sọ pé bóyá ọmọ bàbá mi ní àní ìbọn ọmọ ìyàwó kejì ní, kí ló kàn mí pẹ̀lú ẹ̀? Ọmọ ìyá kan náà, ọmú kan náà lẹ́jọ́ mú, àtọ̀ kan náà ló jọ gbé yín wálé ayé. Kí ló dé tẹ̀ wá lè ṣera yín lọ́kàn? Ẹ̀yin lẹ fàyè sílẹ̀ fún PA tó bá jẹ́ nígbà tí ẹ̀gbọ́n yín ń gùnkè, kí méjì nínú yín tó mọ́ létí aṣọ, kí pride má pa yín. Ó yá, kí ni ẹ wá PA? Èmi ò tí tó fún PA. Ó yá, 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 ẹ mú mi jáde. Ẹ wò, àjọ máa máa ṣe ni. Kí ni ẹ̀rí tó ń sìn àbí kí ni tó lóun ti gbẹ̀mí mímọ́? Ẹ play gan o, Ọlọ́run bá ń gbọ́, ń bọ̀ lọ́dọ̀ wọ̀nà. Èyí tó lóun ti gbẹ̀mí mímọ́ yìí tàbí èyí tó jẹ́ last born tún mi ṣe àbí tún fún mi tẹ́nu ẹ̀ ń pèpèpèpè yẹn, tó bá jẹ́ nínú yín tẹ́ ẹ lọ síbi iṣẹ́, bóyá ẹ ṣiṣẹ́ ní company kan àbí nǹkan kan, kọ́gà yín wá sọ̀rọ̀ sí yín, àbẹ́ ṣe nǹkan kan, kọ́gà kọ́ blast yín, àbó kọ́ ó kọ́ wash yín dànù, àbó fọ́kọ nínú yín létí wáyé, ṣó o máa fi ṣẹ́lẹ̀? Ó ní lè fiṣẹ́ sílẹ̀, ó ní lè fiṣẹ́ sílẹ̀ because ó mọ̀ pé bí jíjẹ ẹni, torí wípé ó jẹ́gbọ́n yín. Ok ma, torí wípé ó jẹ́ ẹ̀gbọ́n yín, torí wípé ó jọmọ ọ̀yá yín, ìjà ṣẹlẹ̀ láàrin yín, ó sọ̀rọ̀ sí yín, ìwọ sọ tiẹ̀ padà, èmi ní kí ẹ mọ́ wá bí mi. Àìmọye ọ̀rọ̀ yìí máa ń sọ sáwọn àbúrò mi. Èyí tó jẹ́ last born wa ló ń gbọ́rọ̀ jù. Ọ̀ bí eré kó lóòní kí mi mọ́, kò possible, wọn tọ́ wa bẹ́ẹ̀. Ó tó bẹ́ẹ̀ kó lóòní kí mi mọ́, because me, I go call you back so forth. Mo máa pè é padà. Orí ẹ dàrú ni báyìí sọ̀rọ̀ ṣé kìíní, èmi sì lè gún ẹ. Àájà àparí ẹ̀, àájà àfìfẹ́ bára wa parí ẹ̀. Iyó ò ní ká má pera wa níjọ́ kejì. Bá a bá gbóhùn ara wa 2 days, ma fóònù mi àtijọ́ fi fóònù àtijọ́ fẹ́ẹ̀ fi ṣera wa léṣe. Ẹ̀gbọ́n mi, gbóhùn yẹn, kí ló ṣẹlẹ̀? Àbúrò èmi náà ti ń pè mí, gbóhùn ẹ̀, kí ló ṣẹlẹ̀? Like bó ṣe yẹ kó rí nìyẹn. Ọmọ ìyá Haúsá kò gbọdọ̀ dá láàrin èèyàn. Bẹ́ẹ̀gbọ́n yín bá wà lọ́sípítù, ẹ̀ ní mọ̀. Ẹ̀gbọ́n yín fẹ́ lọ ṣe operation, kò sí kankan nínú yín tó mọ̀. Nígbà tẹ́ ẹ̀ kì í sọ̀rọ̀, tẹ́ ẹ̀ kì í jọ ń ṣọ̀rẹ́ ara yín, ikú dẹ̀ wọlé, ó dẹ̀ mú lọ mọ́ yín lọ́wọ́. Ok màámi, mom Princess, mo ti gbọ́ mà. Ikú wọlé, ó dẹ̀ já ògbóná kan yín, ó dẹ̀ já gbà mọ́ yín lọ́wọ́. Ẹ dẹ̀ ránjú kalẹ̀ bí ojú kọ̀ǹkọ̀, bí ìgbà tán bá gbókùú sí mọ́ṣúárì. Ẹ dẹ̀ ń wò. Ẹ wá ṣe pé kẹ́ ẹ tiẹ̀ fún ẹni yìí ní respect 41 days. Ó wá pọ̀ jù pátápátá tá àríró ẹ̀rí 3 months, 3 good months. Ó ga o, ẹ̀yin èèyàn yẹn le gan o. Ṣé bó ṣe máa ń rí lára yín rè ní àbẹ́ tí ń retí ẹ̀ kó ti páyín tẹ̀tẹ́lẹ̀ ni? Ẹ̀ ń retí ẹ ọjọ́ èní yìí fún irú ọjọ́ tó ṣẹlẹ̀ yẹn pé ṣé bó a máa tó gbọ́, a máa tó rí. Ẹ kúrò lẹ́, Mr. Fẹ́mi. Ẹ ti ń ṣe rádà bala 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 party ni ọmọ oríwó tí wọ́n tiẹ̀ máa ń kọ ní ẹ máa ń tí ń ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ oríṣiríṣi ní TikTok, oríṣiríṣi. Ẹ ojú ojú ẹ tiẹ̀ ṣe bẹ́ẹ̀ ni wípé ẹni yìí, ẹni tó já tẹ́ tó fọyàn ọ́ lẹ̀ tí gbogbo yín hàn ni, ẹ ṣe bẹ́ẹ̀ àtọ́ ẹ ṣe ẹ rò ó Kò kàn yín. Ẹ wá ń du ogún ẹ̀. Ẹni tẹ́ ẹ̀ dí ọ̀dọ̀ ẹ̀ fún odindi ọdún 1, ọdún 2, ẹ mọ bó ṣe ń ṣayé ẹ̀. Ó wá kú tán, ẹ wá ń jà fógún, ẹ ń jà custody ọmọ, ẹ ń jà fún custody àwọn ọmọ yẹn. Ẹ ti mọ̀ pé ẹni tí ọmọ bá wà lọ́wọ́ ẹ̀, kò sọ́gbọ́n kò sọ́gbọ́n ni, ọ̀dọ̀ ẹ̀ ló máa rá sí jù. Ẹ wá ń jà sọmọ. Iyì ìyá Muiz sọ nǹkan kan. Ó lóun lọ sí school àwọn ọmọ yẹn níjọ́ kan lẹ́yìn ikú ìyá wọn. Mo ní bí báyìí, mo dẹ̀ mọ̀ pé everybody náà ti gbọ́. Ó nígbà tóun débẹ̀, òun fẹ́ gba nọ́mbà tíṣà wọn pé ọmọ Ẹ̀gbin Ọ̀run ṣẹ́jú pé kán máa fún wọn. Póun calm, òun wò pé kóun máa kó má dà pé àwọn máa tún jà níbẹ̀, àbí wọ́n sọ pé àwọn tó ti ń jà ní school. Póun ṣàfọgbọgbọ́n gba nọ́mbà yẹn pé bọ̀ nọ́mbà tẹni yẹn fún òun ò lọ. Later lórí status òun lọ́jọ́ ń wo ó wá ṣẹ̀ṣẹ̀ wá fún òun ní nọ́mbà tó ń lọ gangan. Ọmọ tó ní wípé tó ṣẹ́jú sí tíṣà ẹ̀gbẹ́, ẹ má fún wọn o. Ẹ jọ̀ọ́, àwọn ọmọ tá à ń bí wọn kì í ṣàròbó. Wọ́n mọ̀ èyí tó nífẹ̀ẹ́ ìyá wọn, wọ́n mẹni tó súnmọ́ ìyá wọn, wọ́n mọ̀ dáadáa. Ìyá wọn náà á ti máa ṣàwọn nǹkan kan kọ̀ọ̀kan fún wọn. Wọ́n mọ̀ọ́rù nǹkan tẹ́ ẹ lè ti fojú wọn rí. Ṣe bá a gbọ́ wípé ókè màmí ẹ ọ̀ mi, ẹ má ti jẹ́ kí n paste WhatsApp number wa síbẹ̀, mi ti fẹ́ máa gba kọ́ǹsìn. Wọ́n mọ̀ nǹkan tẹ́ ẹ máa ti fojú ìyá wọn rí. Nígbà tán ní ọmọ Ẹ̀gbin Ọ̀run wá lo holiday ní ọ̀dọ̀ ìkànnù yín, wọ́n náà mọ̀ nǹkan, wọ́n náà fojú àwọn ọmọ yẹn rí màbo. Ẹ máa treat wọn ni. Ẹ jọ, ṣérú àwọn yẹn lọ́ máa tún láwọn padà bọ̀ wá sọ́dọ̀ yín? Àbọ̀ ọmọ tẹ́ ẹ ti ń tẹ́tì sílẹ̀ pé ẹ tó bá dọjọ́ ọ̀la kan, tẹ́ ẹ yàrá bá pè mí kíní kan, tẹ́ ẹ bá tẹ̀lé mi sìn, tẹ́ ẹ bá jẹ́ kí n kó yín mọ́ra, máa fún yín lépè ní. Ó ti fi wọn gbangba gbàngbà wọn tẹ́ ẹ máa fojú wọn rí tán bá dọ́wọ́ yín tán. Bàbá wọn wà láyé, ẹ jẹ́ kí bàbá wọn kó wọn sọ́dọ̀. Ehun tí bàbá wọn bá fẹ́ fi wọ́n rọ, kó fi wọ́n rọ. Ihun tí bàbá wọn tó bá fẹ́ fi wọ́n rọ, ẹ jẹ́ kó fi wọ́n rọ. Bàbá ọmọ ló lọ́mọ. Bàbá ọmọ ló lọ́mọ, kó bàbá ọmọ kọ́ ọmọ sọ́dọ̀. Ẹ jẹ̀bi gan láàrin yẹn. Ẹ̀yin lẹ jẹ́ kí àwọn èèyàn rí yín bí ọmọ ìyá Awùsá. Ẹ̀yin lẹ jẹ́ kí ògiri pa kó lanu kálá ẹ̀, ògiri yín lanu, aláǹgbá pa wá ráyè wọbẹ̀. Wọ́n lẹ́ni tó bá kun ni kùn là ń bá jayé. Pa ló wà ń bẹ̀. Òun náà jọ máa gúnṣẹ́, náà jọ máa gúngbá, náà jọ máa po ilé ìpọ̀, náà jọ máa ṣàná ìtì, náà jọ máa ṣe gbá, náà jọ ń ṣe ṣọ́ọ̀ṣì, náà jọ ń lọ bí báyìí, náà jọ ń lo àwo. Òun nìkan ni. Tó bá jẹ́ yín náà wà ń bẹ̀, kẹ́ ẹ wà níbẹ̀ fún wọn, like kẹ́ ẹ wà níbẹ̀ pé yes, àwọn ọmọ ìyá ẹ̀ lélẹ́yìí sẹ́. Ẹ máa bíyè máa ní boundary títí ẹ̀, bíyè ó máa ní boundary títí ẹ̀. Ẹ̀gbin Ọ̀run ò ní gbé pa lẹ́yìn lórí láíláí, because ẹ̀yin ọmọ ìyá ẹ̀ náà wà active, ẹ wà ń bẹ̀ fún 24/7. There are so many things tó máa fẹ́ bọ́ ọmọ ìyá ẹ̀ sọ, ṣùgbọ́n both of you ẹ̀ sì ń bẹ̀, gbogbo yín yẹ ẹ̀ sì ń bẹ̀ fún un. Kò dẹ̀ ní rẹ́ni bá sọ́jú pa lọ. Bóyá advice gidi ni pa fẹ́ fún ni o, kò mọ̀. Bóyá èyí tó máa ṣekú pa ni, kò mọ̀. Ṣùgbọ́n torí pé ó nídìí láti pour out nǹkan tó wà nínú ẹ̀, ó fẹ́ gbọ́ advice èèyàn, kò sọ́kọ́, kò sẹ́ni body, pa nìkan ni. Ògùnà kan tí ń rí kiri nìyẹn àtàwọn ọmọ ẹ̀, ó tán. Ó dẹ̀ nílò èèyàn láti bá sọ̀rọ̀. Bóyá mọ̀ràn burúkú ni pa máa fún, bóyá mọ̀ràn tó máa favour pa ní pa máa fún, á ṣe kí ni? Àgbà náà ni, àgbà ni, because ó máa ti rí pé ṣe bẹ́ẹ̀ ni tó kò ń kùn náà ni táwọn ọjọ́ kò lè pa òun, kò lè ṣekú pa òun, kò lè ṣe nǹkan kan fún òun. Orí wọn ò kí ń ríra wọn. Àtùpà wọn tí ń taná sídìí ọmọ aráyé kò kí wọn ò ń rídìí tara wọn. Díẹ̀ díẹ̀ ló máa rí. Ta lógún máa ń jà jù? Àwọn wòlíì ní, àwọn olúwa pé, olúwa pé, olúwa pé ni.
Ibi ẹ̀bí tẹ́ ẹ jẹ nìyẹn. Ẹ jẹ̀bi yẹn gan o, gan gidi. Ẹ pa ó ṣe gbá, ó ṣe bẹ́ẹ̀ ṣe ní ṣòǹgbóná ṣókò lórí ẹ, bí ṣòǹgbóná kínní yẹn bọ́ọ̀gbà yẹn ṣe wà lórí gbogbo yín. Tó bá jẹ́ bẹ́ẹ̀ lẹ ṣe fi fáyà pa nígbà tí pa bá kọ́kọ́ fẹ́ máa gbọ́wọ́ òṣì wá, tẹ́ ẹ fáyà pa padà pé, "Hey, know your boundary, this is our sister." Nígbà tí gún pọ́n ojú gún àbí kíni tójú ń pọ́n igun ẹ̀, ibo ló wà? Hey, ayé ọmọọṣẹ́ ni ẹ́, iṣẹ́ ló wá ṣe. Mo àyẹ má dá sáàárín èmi àtàwọn ọmọ ìyá mi. Ọlọ́wọ́n bá ń gbọ́, pa máa ṣe wí agbẹjẹmọ́wọ́, kò ní kọjá àyè ẹ̀. Tó bá rí wípé àwọn ọmọ ìyá ẹ̀ ó ń gbá lórí wọn bí ọ̀gbá, kò ní trespass. Tó dẹ̀ rí pé tí Egbin dẹ̀ rí pé àwọn ọmọ ìyá òun wà bẹ́ẹ̀ fún òun 24/7, á fún Egbin ní àyè títí ẹ̀, á fún àwọn ọmọ ìyá ẹ̀ ní títí ẹ̀, kò ní faragbára wọn. Irú àwọn operation tó ọgbìn go through, tó ń ṣe, tí ó jẹ́ pé àwọn àti ọmọ ìyá ẹ̀ pa nìkan ni wọ́n mọ̀ sí, àwọn ọmọ ìyá ò sí ń bẹ̀. Ó ti rí wọn bí ẹ ti jọ ríra yín bí ọ̀tá, ẹ ti jọ ń tahùn síra yín. Ẹ o kinní kan, ẹ mi ní ẹ tí n bá tún débẹ̀ láyé, tí n bá kí ló ń jẹ́ tí n bá tún débẹ̀. Wọ́n ní bóyá ẹ̀gbọ́n ẹ bá lówó bá a ná, torí tó bá yarọ wọ ló gbé. Bẹ́gbọ́n mi bá lówó, máa bá iná. Bábúrò mi gan lówó, máa ná dànù. Àbí mi ti nà ni mi nà kíni? Torí bí nǹkan kan bá ṣe é, oríjọ máa fọ́ wa ni yẹn ná. Bọ́ bá ní mo náwó àbúrò mi, mo ná àbúrò mi ti náà ti ná tèmi rí. Bó ṣe yẹ kó wà nìyẹn. Ẹ ẹ ń rànjú mọ́ ọkùn ẹ̀gbọ́n ẹ̀, jẹ́ kó rànjú mọ́. Ṣé bẹ́ẹ̀ gbọ́n ẹ̀ ni? Ọyàn kan náà lọ́jọ́ mu fi sílẹ̀. Kégbin náà tó débẹ̀ yẹn, wọ́n á ti jọ mu gàrí rí. Àìmọye ìgbà níyà wọn á ti tẹ̀bà tí ò ní sẹ́ran, wọ́n á ti jọ jẹ́. So tán bá jìjọ náwó ẹ̀gbọ́n wọn, owó tó pẹ́ kọjọ náà. Ṣùgbọ́n ẹ fa ìyẹn sílẹ̀. Ẹ ti wò pé ó ti lówó, ẹ ìgbéraga ti dé, kinní kan mi tẹni ta sí mọ́, mi ní ta sí ta ni, àbí mi ti ta sí ẹ ni, mi tẹni jẹ́ kinní kan ẹ láyéláyé yẹ má bà mí. Kò yẹ kó rí bẹ́ẹ̀. A ti ń dọmọ Yáwùsá, a ti ń dọmọ Yáwùsá. Ibi tó bá yẹ kí ẹ̀gbọ́n yẹn ti need help, tó need èèyàn, kò ní rí advice ẹyọ kan ṣo ló ń gbà. Egbin ń gbà tí dẹ́ẹ̀dọ̀ òun ní títí pa, òun ní títí pa. Pa, ẹ̀yin náà tún bọ́ síbí, ẹ̀ ń tún lọ sọ́dọ̀ yín díẹ̀ kí n tó bọ́ sọ́dọ̀ ẹ̀rí tó sìn. Pa, ẹ kú iṣẹ́ o. Mo ti sọ nínú àwọn fídíò mi dáadáa. Ẹ kú ọmọ níṣe, ẹ kú ọ̀rọ̀ ìyá, ẹ kú ọ̀rọ̀, ẹ kú àṣẹ̀yìndé, ẹ kú ẹ fi ṣe ìṣe pé ọmọ tá a kọ́ ń lè rè, ọmọ tó gbẹ̀kọ́, tó hùwà dáadáa sọ́gàá ẹ̀ lójú ayé, tó tún hùwà dáadáa sí ọ̀gá ẹ̀ ní ẹ̀yìn. Alákọ̀ọ́kọ́, mo ti dá yín lẹ́bi títí yín nínú fídíò tí mo ṣe níjọ́ Tuesday pé ta ló ní kẹ́ ẹ lọ sin òkú lẹ́yìn? Ó yẹ kán àárẹ̀ sí yín ni lórí ìkan yẹn, má sì máa tẹnu mọ́. Ó yẹ kẹ́ ẹ ti wà ní Kilimanjaro. Yes, àyàfi tó bá jẹ́ pé àwọn oníǹkan làwọn mọ̀ sí. According to nǹkan tí mi ṣe ń gbọ́ náà, kò mọ̀ sí ẹ. Àwọn ti sòkúta àwọn tán, ẹ lọ máa ṣe bó ṣe wùn ẹ́. Ẹni lọ́ọ̀yà ni, ó yẹ kọjọ gbé gbogbo yín ni. Nígbà tẹ́ ń wí ìyá wọn, ojú àwọn ọmọ òsì ń bẹ̀. Tán bá ní ẹsẹ̀ ìyá wọn ò pé sínú sàárè tẹ́ lọ sí wọn sí ní plaza, kí lẹ fẹ́ fi wẹ̀ mọ́? Kí lẹ fẹ́ fi wẹ̀?